Àgbà orí ní omi làṣírí. Ọlọ́run ló yẹ kó yẹ nìkan omi inú àgbọn. Yásàtàrù ọba àṣírí ló máa dí òkun. Kò sì sẹ́nìkan tó máa dí ọ̀sà tọ́ba olúwa mi lọ. Ayọ̀ ní lédè wa, ọ̀tá ò ní rẹ́rìn wá. Ọ̀rọ̀ ẹ̀dá ń dùn tó dán kó má rò pé òun gbà.
Ẹ káàsán, a kú Sunday tòní. Àdúrà yẹn ó gbà ti tèmi náà. Àní bọ́mọ aráyé fọwọ́ tì o. Tó bá wà nínú mọ́tò, jẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ jẹ́ ọ gbọ́. Ìwọ ọkọ pe ìyàwó, ìyàwó pe ọkọ, ìyá pa àwọn ọmọ rẹ̀ sọ́dọ̀. Ni wọ́n kọ́gbọ́n. Nínú ọ̀rọ̀ méjì tí mo fẹ́ bá wa sọ ní ọwọ́ ìrọ̀lẹ́ yìí, àṣírí àlá àti àṣírí ọkùnrin fàwàrajà. Ẹ máa bá mi ká lọ.
Ọ̀pọ̀ ọlọ́pàá ń bẹ lóyìnbó tán gbà àrùn kiri. Ọ̀pọ̀ ọ̀mọ̀wé ń bẹ ní Yaba tán ti bá àrùn kiri. Má fi jẹ́ ìmọ̀ wá síbi tí kò ní ra.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó pa òun ti sáré sáré, òun ti ṣoògùn ṣoògùn, òun ti gbààwẹ̀ gbààwẹ̀, ojú kan náà lòun wà. Báwo lo ṣe lè màṣírí ogun tí ń jà ọ́? Ìwọ ni kó yẹra rẹ wò. Ṣé ọkọ rẹ lọ fẹ́? Ṣé ìyàwó rẹ lọ fẹ́? Kí ló dé tó lálàá tó ní àlá gọ̀? Àlá ọ̀gọ̀, ìwọ tó lálàá, ìwọ lọgọ̀.
Jíjẹ mímu ẹlòmíràn ọwọ́ ọ̀tá ẹni. Kò sí wó bẹ́ẹ̀ ṣùgbọ́n kò sí nǹkan tó lè ṣe sí. Èmi ń bẹ ọ̀hún aláwòrán bí ọba tó ṣẹ̀dá.
Gbogbo nǹkan kọ́ lóògùn, ìfura òun làgbà ògùn. Kì í ṣe gbogbo nǹkan lóògùn. O lè máa ṣàdúrà lóòótọ́, ṣùgbọ́n tó o bá fi ìfura kún, ojú kan náà lèèyàn wà. Ọlọ́run má jẹ́ ayé sun wá mọ́lẹ̀ bí ẹran orísun.
Dákun má fi jẹ́ wá sí dáwọn ọ̀tá wa.
Ọlọ́run ò ní fẹ̀rín wa sẹ́nu ọ̀tá gbogbo wa láéláé, àágàjọ̀tá wa lọ. Ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí i. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ní òní, mo fẹ́ fún wa ní àṣírí àlá kan. Bàbá kan ń bẹ lọ́jọ́ ayé ẹ̀, ẹlẹ́sìn Mùsùlùmí ni. Bàbá yìí bí ọmọ mẹ́jọ. Ọlọ́run kẹ́ bàbá yìí lọ́jọ́ ayé rẹ̀. Ó kọ́lé bí ọ̀nà mẹ́ta. Ó gbà àwọn ọmọ sọ́dọ̀ bí ọmọ ẹ̀gbọ́n, ó gbà wọ́n tọ́ bí ọmọ àbúrò, ó gbà wọ́n tọ́. Tó, wọ́n bá bàbá yìí gbé. Wọ́n bá bàbá yìí gbé. Ìgbà tí wọ́n bá bàbá yìí gbé, bàbá yìí jẹ́ ṣàdúà ṣàdúà lójú ayé rẹ̀, a máa ṣàdúà dáadáa. Bàbá yìí a máa ṣàdúà gan, a sì máa ṣe sàárà. Ó sì fi ọ̀nà àdúà, ó fi mọ àwọn ọmọ yìí. Ṣùgbọ́n wọn ò yà sí. Wọn ò yà sí. Bàbá yìí wá ní ohun tí fi ń sọ̀rọ̀ ajé lójú ayé rẹ̀. Bàbá yìí gbẹ́ odò. Bàbá yìí a máa ta omi. Gbogbo ayé a máa wá ra omi lọ́wọ́ ẹ̀. Àmọ́ ńgbà bàbá yìí ti dàgbà tó, kò wá ta omi yìí mọ́. Ó ní gbogbo ayé ó máa pọn omi yìí lọ́fẹ̀ẹ́. Ó wá pe àwọn ọmọ rẹ̀ jókòó. Àìbá mọ̀ o, òun bá lọ ibi ẹlẹ́dàá ti rán òun wáyé o. Gbogbo àwọn tó jẹ́ ayálégbé òun pátá ẹ̀ gbọ́dọ̀ ní wọ́n lára.
Ẹ má ní wọn lára o, ẹ sì gbọ́dọ̀ jà. Ojúṣe òun nínú ẹ̀sìn, ẹ máa mójútó, ẹ máa ṣe dáadáa, ẹ gbọ́dọ̀ bára yín jà. Bàbá yìí sọ àsọtẹ́lẹ̀ tó bàbá yìí gbéṣẹ̀ ọlọ níwọ̀n ọba ọdún díẹ̀, bàbá yìí lọ. Àwọn ọmọ yìí ò tẹ̀lé ohun tí bàbá yìí wí. Gbogbo ẹ̀yin tenant, ẹ bóde. Bí àpẹẹrẹ, kówó ilé ó jẹ́ 2,000, tó o bá ti lè san 5,000 máa lọ. Ẹ̀yin àgbọ́dọ̀ débi ìwọ ìfúnpinpin yẹn pọ̀. Gbogbo bí bàbá yìí ṣe ní wọn ò pín, wọn ò pín, wọn ò pín. Ìwọ tó ní àlágọ̀, ìwọ lọ gọ̀, àlá ọ̀gọ̀. Bàbá yìí wá ń yọ sí kálukú wọn lójú oorun, wá ń yọ sí kálukú wọn lójú oorun. Ǹjẹ́ òun mo ní kẹ́ ẹ máa ṣe lẹ́ ń ṣe yẹn? Ǹjẹ́ òun mo ní kẹ́ ẹ máa ṣe lẹ́ ń ṣe yẹn? Wọ́n á ń ṣépèlé wọn lójú oorun. Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n sì ń rí i pé bàbá àwọn ni, pé ẹ̀yin ọmọ yìí ẹ̀ sọmọ dáadáa. Ṣùgbọ́n èyíkéyìí tí ó bá ti tẹ̀lé ohun tó ń wí, yóò máa ráre ni, àtúbọ̀tán rẹ̀ ò sì ní dá. Bẹ́ẹ̀ lórí o. Kí ni mo wí? Bẹ́ẹ̀ lórí. Èyí tí wọ́n wá ń la lálàá, àwọn gan máa sọ fúnra wọn. Òun máa ń rí ni. Gbogbo nǹkan kan lóògùn, ìwọ ni ó yẹra ẹ wò. Tí bàbá rẹ bá jẹ́ ẹlẹ́sìn, mùsùlùmí ni ọ́ ni, Kírísítẹ́nì ni ẹ́ ni, irú ẹ̀sìn yòówù tó rí kó lè máa ṣe. Tó o bá ti rí àpẹẹrẹ, ìwọ gan ó ti mọ̀ pé ah, ibi tí mo fì sí ni, túnbẹ̀ ṣe, túnbẹ̀ ṣe, ń bẹ lára àwọ, ń bẹ lára èmi. Ìyẹn jẹ́ abala ti tàlá tá a mójútó fún wa ní òní. A ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ wọnú ètò gangan. Abala àṣírí ajé ara ọkùnrin àti àṣírí ajé ara obìnrin. Ẹ̀yin obìnrin, ẹlòmíì ń bẹ yọ jáde, ẹ fẹ́ mọ̀ tó mọ̀ jáde, ẹ bọ́yọ̀ jáde sọ̀rọ̀ ara rẹ̀. Ẹlòmíì ìyá rẹ̀ ní ó bá jáde, ẹlòmíì bàbá rẹ̀ ní ó jáde, ẹlòmíì wòlíì ní ó rí sí, ẹlòmíì yọ làálàlà àbí yọ hàn nínú ìwà rẹ̀, àbáwọn ọ̀rẹ́ rẹ̀ ó sọ fún un pé ọlọ́jà obìnrin ni. Kí lẹ́ni mo wí? Àpẹẹrẹ ni ọmọ yín tẹ́ gbé lọ́wọ́ táwọn ọkùnrin máa dùn, ah, ọkọ mi, ọkọ mi, èmi ní ń fi ọmọ yín, èmi ní ń fi ọmọ yín, tó yẹ pé àwọn obìnrin máa dùn. Bí ọmọ yìí ó sì gbé dàgbà nìyẹn. Kí lẹ wí? Dàgbà nìyẹn. Obìnrin máa dùn, obìnrin máa dùn. Ìwọ ìyàwó rẹ̀ náà ti wá jáde kẹ tó fẹ́ra yín, wọ́n ti sọ fún ọ pé oníyàwó púpọ̀ lọ́kọ rẹ̀ o. Ìtumọ̀ rẹ̀ ní ò túmọ̀ sí pé bóyá ọkùnrin rẹ̀, ọkọ rẹ̀ kọ́ máa bá gbogbo obìnrin sùn káàkiri. Oore tí ó wá sọ́dọ̀ rẹ̀ ó wọ́pọ̀ jù láti paṣẹ obìnrin. Ìwọ ìyàwó má wàá sáré ọkọ rẹ̀ kiri, máa bá a bẹ lọ́hùn ni. Ọlọ́run, bí ọba tiẹ̀ fẹ́ kó jẹ́ ẹ̀jẹ̀ mi, ẹni tí ó tààjọ jẹ́ ìṣẹ̀dá kan náà. Ọlọ́run ní káfẹ́ méjì, káfẹ́ mẹ́ta, káfẹ́ mẹ́rin, tágbára wa bá ka fáìn, ọ wàá ṣẹ̀ṣà. Kí ẹ ṣe pé kọkàn kí gbogbo obìnrin mọ́lẹ̀ o. Tó bá lọ ọsibítù, bá lọ yẹ̀jẹ̀ wò, ta ẹni yìí nídìí ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ tí ó bá bá ẹ̀jẹ̀ rẹ mu, dókítà ò ní ó fi sí i la. Tí wọ́n bá fi síyàn lára, bí èèyàn ya wèrè gángangan ó mu tàbí kó kú. Ẹni ẹ̀jẹ̀ rẹ̀ bá ṣe déédéé ẹ̀jẹ̀ rẹ̀, òun ni dókítà fún un pé òun ni ẹ lọ́wọ́ wá. Bọ́lọ́hun náà ti wá là kalẹ̀ ni. Ẹni ìṣẹ̀dá yín bá jọ bára yín mu, ó di dandan kó wá kàn. Òun ló dá wàhálà sọ́pọ̀lọpọ̀ ilé olórogún. Ilé tí ìṣẹ̀dá àwọn ọba ti bára wọn mu, tí ọkọ bá ti lè gbé ọmọ rí igbá, kò rí ìyá agbá, ó ti tọ̀ ọ́ lódì nìyẹn. Ó ti ṣe kí ni mo pè é? Ó ti tọ̀ ọ́ lódì, òun nìyẹn. Àfi kó wá ẹni tó ṣe pé ògo wọn ó ṣe déédéé ara wọn. Èyí ni ò ní síjà.
Kò ní sí ìta látàárọ̀ dalẹ́, gbogbo nǹkan máa ṣe gbẹdẹmukẹ ni. Ìyẹn bẹ́ẹ̀. Ìwọ tí o bá jẹ́ oníṣẹ̀dá obìnrin ọkùnrin, tó bá ń ṣèṣe fàwọ̀rajà pé kíni ọmọ Kúdí, ọmọ sẹ́kẹ́tìrì mi mo bo jẹ, ọmọ àsàlátù mọ́láàmì, ọmọ ọ́fíìsì wa mo pa á lẹ́nu mọ́, nǹkan kan, ògo rẹ̀ lọ ń tà kiri yẹn. Ohun tó yẹ kó o fi ga láyé, òun ló ń pín káàkiri yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Ọ wá rí obìnrin nígbà míì, obìnrin míì bẹ kó tó wọlé ọkọ, òun gan fúnra ẹ ti mọ̀ pé alájẹ lòun, ọwọ́ rẹ̀ kò ní dá fowó ńgbà kọ̀ọ̀kan. Obìnrin míì bẹ yóò lówó ju ọkọ rẹ̀ lọ. Má bínú ìyàwó rẹ̀. Ẹ̀ ló sà, kí lẹ wí? Àní ọ má bínú ìyàwó rẹ̀, máa bá a bẹ lọ́hùn ni. Àdíjà lówó ju ànábì lọ. Àdíjà sì ti lówó kó tó pàdé ànábì. Ṣùgbọ́n àlùbáríkà ara ànábì kò jẹ́ kó Àdíjà náà parẹ́. Ẹ kí lẹ wí? Torí àlá máa ń sọ fún yín pé àwọn ìṣẹ̀dá kan ń bẹ ńgbà míì. Ẹ̀yin tẹ́ máa sọ pé ẹ wọ́n lọ́mọ omi nìwọ̀, wọ́n lọ́mọ omi, wọ́n lọ́mọ omi. Gbogbo ẹ̀dá ènìyàn pátá ara omi la bá jáde. Gbogbo èèyàn pátá ara omi la bá jáde. Ara omi náà làá sì tún bá padà tá a bá wọlé. Ẹ ó yà yín lẹ́nu. Ẹ ó yà yín lẹ́nu. Ọ̀rọ̀ ńlá ni. Omi lọ ṣùá. Gbogbo omi kọ́ lomi ìbùkún. Àwọn ìṣẹ̀dá ògo kan bẹ tó yẹ pé kò lè rí ògo rẹ̀ lò fúnra rẹ̀, àfi kó match pẹ̀lú ògo mi, òun lògo rẹ̀ ó tó dún. Jẹ́ má pẹ̀rẹ̀ wá fún ọ. Ológo ni Buhari, ṣùgbọ́n ayé gbógun tì í, wọ́n gba ògo rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ńgbà tó afléètì mọ́ àwọn tí tọ́lọ́run tó lógo kan tó ń bẹ lọ́dọ̀ wọn, ògo tí ò rí ló ń gbà yẹn, ó ẹsẹ̀ rí lò. Ọ̀rọ̀ yẹn ò yí ọ dáadáa, jẹ́ n sọ kó yí ọ. Ní 1984, nígbà tí Buhari wà lólógun, wọ́n lè kó lórí àlééfà. Ṣùgbọ́n ohun tó fẹ́ ṣe, tó tẹ́sán tó fẹ́ ṣe ńgbà yẹn, wọn ò jó rí ṣe, wọ́n gbé àjálù aburú bá. 30 years over, ó padà achieve èèmù ẹ̀. Kó tó rí èèmù yẹn mú, kìí ṣe kò sùn. Tó o bá sùn, o ò lè sùn débi ògo rẹ̀ ó ti ṣiṣẹ́ o. Mi ò polongo fún ọkọ wá bá mi, má rẹpẹtẹ ni mo yẹ fún ẹ. Don't relent. Má dákẹ́ sọ́rọ̀ ayé rẹ̀. Tó bá jẹ́ pé àdúrà lọ́ọ́ bá máa ṣe, má ju tẹ̀sùbá rẹ̀ lẹ̀. Ààwẹ̀ lọ́mọ lára máa gbà á, Ọlọ́run yóò gbàdúrà rẹ̀. Ìwọ ìyàwó tó o sì rí ṣe tọ́lọ́run sí ọ lólógo ajé, má fi sáhun sí ọkọ rẹ, má fi ní ọkọ rẹ lára àti àwọn ẹbí ọkọ rẹ, má ṣe dáadáa. Obìnrin kan bẹ ó ní owó lọ́wọ́ kó tó fẹ́ ọkọ rẹ̀. Ó rí ṣe dáadáa ni, ó rí ṣe gan-an ni. Ó fẹ́ ọkọ rẹ̀, ọkọ ò máa rí ṣe, ọkọ ò rí ṣe. Ṣùgbọ́n gbọ́ padà yá ọkọ náà padà ríṣẹ́ kan. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra fọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ a máa lé nípa, ọ̀rẹ́ a máa ti nípa, ọ̀rẹ́ a máa lé ní bá ikú. Ẹ gbọ́ mi yé, díẹ̀ lórí tí ń tarọ̀ ọ̀rẹ́ wá, aburú tí ń tọ̀dọ̀ wọn wá, òun lọ́wọ́ pọ̀ jù. Wàá gbọ́, kó kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àwọn ọ̀rẹ́ kùn sí létí. Ọmọ yìí láyé ń gbógo rẹ̀ jù. Wọn ò máa gbọ́. Tọ́ bá ra aṣọ ńlá, wọn ò ti mọ̀ pé ìyàwó rẹ̀ lọ́ra fún. Ìyàwó rẹ̀ ń lọ Dubai, ń lọ Amẹ́ríkà, ń lọ London. Wo orí ibì kankan lọ tayọ ọkọ lọ́fíìsì, ọmọ ṣẹ́ ló sì ń ṣe tí dọ̀gá. Ha! Òun náà wá gbọ́mọ̀ràn ọ̀gá, gbọ́mọ̀ràn àwọn ọ̀rẹ́. Òun náà bá ta mọ́ra, ọmọ kan, èkejì, ògbókò aláwo lọ. Ọlọ́ọ̀tẹ̀ ń dì bẹ́yìn náà ṣe tẹ̀. Mo mọ̀ pé ẹ̀yin ṣe èèyàn bú ẹ̀yin ọ̀jẹ̀ bá wọn tẹ̀. Ọlọ́ọ̀tẹ̀ ń dì. Tó! Wọ́n ní wọ́n máa ṣe bí ó ti máa ṣe. Ájò jẹ́ fún un, ṣùgbọ́n ájò tí wọ́n ṣe fún un, ájò owó ni. Tó! Ṣàdédé lójijì, ìyàwó rẹ̀ bẹ̀rẹ̀ sí ní síìkì. Ìyàwó yìí ń ṣàárẹ̀, ń ṣàárẹ̀. Àṣé wọ́n ní ètùtù yìí, ìyàwó rẹ̀ ní kó máa gbé. Tí ìyàwó bá ti ń gbé tutù, ògo ọkọ máa búyọ, ìyàwó ò ní lówó lọ́wọ́ mọ́. Ah! Tó bá ti ṣàdédé síìkì, ọkọ kòkó gbé tutù, wọ́n bá ti lọ gbé síbi wọ́n gbé sí, ara rẹ̀ ó bá tún yá. Ah! Tó bá ti tún tó bí oṣù 3 sí 4, ah! Kíní yìí ó tún kì. Gbogbo test tá a máa ṣe láyé ni wọ́n ṣe, wọn ò rí nǹkan kan. Ah! Àwọn òbí rẹ̀ wá jáde sọ̀rọ̀ pé kí ni ń ṣẹlẹ̀ gan rí? Kí ni ohun tí ń ṣẹlẹ̀? Wọ́n á padà rí náà rí pé Ẹni kí ọmọ yín kó yẹra kúrò nílé ọkọ tó wà yẹn. Tó bá ti yẹra, ògo rẹ̀ ó padà tó lọ́wọ́. Kó sún kétékété fún ẹni tó wà lọ́dọ̀ rẹ̀. Wọ́n ti ń lo ìṣẹ̀dá ògo rẹ̀. Wọ́n ti fi tèṣù rọ́pò fún. Ọmọ kúrò lọ́dọ̀ ọkọ tán, àṣírí tú. Ibi rẹ̀ padà sójú oníbi. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ ní fẹ́ kú lọ́kọ o. Ọkọ tí ó pa yín, àwọn afinusowó, ẹ ní pàdé wọn o. Ẹ̀yin náà ṣọ́ra sí. Gbogbo ẹ̀yin tẹ́ máa lẹ́hìn wá bàbá aláàánú, bàbá aláàánú kan ò síbì kan o. Ọlọ́run ní í jẹ́ bàbá aláàánú. Ọlọ́run ní í jẹ́ Làtífù. Tẹpámọ́sẹ́ rẹ̀. Wọ́n sọ pé ọ̀nà tí Ọlọ́run gbà pín arísìkí fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tí ó tabẹ́là ń bẹ, à máa tabẹ́là lọ́nà méjì. Ìwọ tó tabẹ́là, àwọn ọmọ rẹ bí ìwọ ò bá padà lówó, àwọn ọmọ rẹ ó lówó. Ìwọ tó sì ní kó máa ṣe sọkọsàlẹ̀ kiri lọ́ọ́ máa ṣe, ìwọ náà ó rówó. Ṣùgbọ́n ẹnìkan dalẹ̀, ẹnìkan ò ní dalẹ̀. Ìwọ tó ń lọ́ọ́ ṣe prostitute, tó ń lọ́ọ́ ṣiṣẹ́ aṣẹ́wó, tó bá padà géènì àrùn ńláńlá, ẹnìkan ò ní bọ́ pín ọ̀yàn owó ni. Gbogbo yín ẹ̀ ní ṣìṣe o, ẹ̀ ní ṣìrìn o. Gbogbo yín ohun tẹ́ ń fẹ́, Ọlọ́run yóò ṣe fún yín, ẹ̀ ní ṣìrìn láyé yín. A kì í bá a mọ̀ kí n tó máa bá ọ̀rọ̀ mi bọ̀. Ẹ jẹ́ ká gbọ́ àfẹ́ dé òkè lọ́hùn náà láti lè tẹ̀síwájú lórí àwọn abala ọ̀rọ̀ wa. Ẹni ó bá sì ní ọ̀rọ̀ tó fẹ́ béèrè, ó lè kọ́kọ́ béèrè náà síwájú tó di pé a máa tẹ̀síwájú. Ẹ̀yin tẹ́ máa pé ọ̀rẹ́ kan ò fún yín lówó, ẹ bá àánú dọ́dọ̀ rẹ̀, mo tẹ ní kó ṣe, kò ṣe é fún yín, wàláhì má bínú. Tẹpá mọ́ Ọlọ́run rẹ ni ọ̀bẹ dáadáa, wọ́n gbàdúrà rẹ̀.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o, ilé ayé yìí ó fẹ́lẹ́.
Ṣé bí wọ́n ní gbogbo ò bá jìnnà, ilá onírè kì í kó.
Bó ti rí ló wí wọn. Ọmọ aládé ti sọ̀rọ̀ wọ́n pòwe.
Bá mi, èé ṣe tí láfi wá tójú ìyá ẹ̀ kó. Tádégòkè mi ò wá lè gẹnu ọ̀nà lásán.
Dégòkè. Ìkẹyà lọ̀rọ̀ tó sọ̀dà lẹ̀ yìí. Ọ̀rọ̀ rẹ̀ yìí lápẹ̀rẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló rí? Kí ló dé? Láàpẹ̀ mẹ́ni bàtà dún ló tún fẹ́.
Bá mi, sódà bẹ́ẹ̀ tí ń wò mí rìn. Mo rè kó, Èkó ògbè mí, mo rè Ìbàdàn, Ìbàdàn di kọ̀, kò tiẹ̀ fararọ. Ojú kan náà ni gbogbo ọ̀rọ̀ mi ń já sí. Àfìgbà tí mo wá fi àdàgbà ètò mi rọ̀ sábúlé, oríṣiríṣi àlábùkù ni mo tiẹ̀ wá ńlá lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Wọ́n sì ní àlá máa nítumọ̀. Bá mi, sódìgbà tẹ́kù bá ṣe bẹ́ẹ̀ tó fàpò jẹ.
Padà àgbẹ̀dọ̀ lójú ayé mi yìí kọ́ èèwọ̀ ni ọmọ gbọ́dọ̀ kú lọ́wọ́ oníkọlà. Ẹ̀yin ọmọ ìwòyí tẹ́ ẹ̀ gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, àṣà àti ìwòsàn ìbílẹ̀ mọ́ ló fẹ́ bàṣà Yorùbá jẹ́. Ìdí rèé táwọn àgbà sì fi ń wọ ẹ̀yìn mọ̀jẹ̀sín níran. Bẹ́ẹ̀ agbára ń bẹ nínú ewé, ìwòsàn tó dájú ti ń bẹ nínú egbò bíi tìgbàanì. Gbọ́, ǹjẹ́ o tún mọ̀ pé Dùmàrè tún wá fàṣírí ìwòsàn ìbílẹ̀ yìí mà fẹ́ nìkan jẹ nìkan lọ? Ọjọ́ tá a bá ti rí binibi wọlé. Ọ̀dọ̀ Dr. Lukman Àyẹ́dàrè bàbá ọgbọ́n lájọ kà sí wẹ́rẹ́. Ọ̀yá gbéra ńlẹ̀ kò dìde. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ojúlówó ọmọ Ìṣẹ́yìn òru ẹgbẹ̀dìmọ̀kọ àgbà òjìní nínú oníṣègùn ìbílẹ̀ tó dáńtọ́. Kò sírú òkè ìṣòro tó gbédéwájú ẹ̀ tó dúró lẹ́dùnmarè ò ní sẹ́ pátápátá. Irúfẹ́ òkú olódojúkọ kí ni ìṣòro rẹ? Àìrọ́mọbí ni àbí tàmúbọ̀ ọṣẹ́, ìjákulẹ̀ lóòrèkóòrè ni àbí tàpá àmọ́wọ́ owó ọkọ̀ ọ̀run abáyọ̀ ọ̀run ní yọ ọ́ lẹ́nu ni àbá ìsàn ara tí mú ọ̀fọ̀ ní kúfọ̀ láǹdé wọ́n sì jẹ́tùmọ̀ fáwọn alábàmì tó ńlá tí ń bà wọ́n lẹ́rù. Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n lọ́lọ́run ó lò fún ọ láti túmọ̀ gbogbo àṣírí ìjìnlẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ìtumọ̀ nìkan kọ́ o, ọ̀nà àbáyọ ó sì tún wà fún ọ fáwọn òkè ìṣòro tí ń kà ọ́ láyà nílànà ìwòsàn ìbílẹ̀ tewétegbò pọ́nbélé. Àkójọpọ̀ ìwé ìtumọ̀ àlá sì tún wà fún títà fáwọn èèyàn tó bá fẹ́. Ọ̀rẹ́ wa, má tara rẹ jẹ kó o má bàa bọ́ sọ́wọ́. Ọmọ Àyàndáre ti lórúkọ nílẹ̀ àti káàkiri àgbáyé látàrí ìfọmọnìyàn ṣohun gbogbo. Fọ́ọ̀ránṣẹ́ pè wọ́n fúnṣẹ́ ìwòsàn ìbílẹ̀ níbikíbi. Bàbá ọgbọ́n ò ní ṣàìwá nítorí àìlera rẹ. Bó o sì fowó òsì ránṣẹ́ pé bàbá ẹ̀ dákun ẹ gbà mí. Kódà bó ṣèlú òyìnbó, DHL ó gbé ń tọ́ bá fẹ́ kàn án lára lọ́hùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀ka iléeṣẹ́ ìwòsàn ìbílẹ̀ wọn wà lẹ́kùnlé agboolé alùbàtà nígboro sẹ́yìn òrò ìbẹ̀dìmọ̀kọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Pólú iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ Lukman Àyàndáre bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ Kòròdú. Ní báyìí, láti Kétu ni ẹ ti wọkọ̀ dé Ìgbogbo. Kẹ́ ẹ bọ́ọ̀lẹ̀ ní bus stop tó kẹ́yìn. Ibẹ̀ láti wọ mọ́tò tí ń lọ sí Báyẹ̀kù. Kẹ́ ẹ tó dé Báyẹ̀kù ní kẹ́ ẹ ti sọ̀ ní Emily bus stop. Ojúlé 53, nọ́mbà 53 Emily bus stop ni ó. Ẹ̀ló ẹ̀ló, ta ló ń pè mí? Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n ni.
08032983298 tàbí 08089038658. A ò ní fàìsàn ló gbẹ́ o.
Ilé ayé yìí fẹ́lẹ́ o, fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé gbà o, ilé ayé.
Ẹ kú ìjókòó. Àdúrà yín ó gbà o. Ẹ ní dààmú o. Gbogbo ohun tẹ́ fẹ́, òun lọ́lọ́run ó ṣe. Èyí tẹ́ fẹ́, Ọlọ́run yóò lè jìnnà sí yín. A kí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n wà níjókòó. Àwọn àgbà àfáà tó wà níjókòó. Wọ́n béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ mi lẹ́ẹ̀kan pé kí ni jẹ́ ìràwọ̀? Ṣé gbogbo èèyàn ló ní ìràwọ̀ ni? Àbí gbogbo èèyàn kọ́? Ẹ dákun, ẹ bá ń tún sọ. Abẹ́ ẹ̀kọ́ lẹ béèrè lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, nípa ìràwọ̀.
Okay.
Kí ló ń jẹ́ ìràwọ̀ ẹ̀dá?
Okay.
Torí pé a máa ń gbọ́ nú ọ̀rọ̀ yín pé gbogbo ẹni tó wà láyé pátá ló ní ìràwọ̀ tiẹ̀.
Okay. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A fẹ́ kẹ́ ṣàlàyé ìràwọ̀ fún wa.
Ẹ ṣeun. Àwa Yorùbá la máa ń pè ní ìràwọ̀. Pé ẹni tí ògo rẹ̀ búyọ, tó rógo rẹ̀ lò, òun ló ríràwọ̀ rẹ̀ lò. Gbogbo èèyàn lè níràwọ̀ lóòótọ́, ṣùgbọ́n tógo rẹ̀ ò bá búyọ, kì í tí ì ríràwọ̀ rẹ̀ lò. Ìràwọ̀ náà là ń pè ní ìpín. Òun ni àyànmọ́. Òun ni Yorùbá ń pè ní èbùbù. Wọ́n á tún pè ní àgbélébùú. Ẹ gbọ́ báyìí. Wọ́n á tún pè ní ìṣẹ̀ǹtayé. Wọ́n á tún pè ní àkọsẹ̀jayé. Òun olóyìnbó a máa pè ní destiny tàbí kó ń pè ní future. So wọ́n máa ń pè é bẹ́ẹ̀. Tó, kò sì sí òògùn ìràwọ̀. Kò sóògùn ìràwọ̀ o. Kò sóògùn ìràwọ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn obìnrin tí wọn ò bá tètè róyún ní, a máa ń bẹ̀ wọ́n. Gbogbo obìnrin tó wáyé kọ́ ni ó fi bímọ. Gbogbo ọkùnrin kọ́ ni ó sì fi bímọ. Gbogbo ọkùnrin kọ́ ni ó fi níyàwó. Kì í ṣe gbogbo obìnrin ni ó fi ní ọkọ. So ìyẹn wà. Gbogbo ẹni ó sì fi bímọ kọ́ làwọn ó fi tọ́jú ẹ̀. Kéèyàn lọ gbà bẹ́ẹ̀. Kì í ṣe pé gbogbo obìnrin tó ní ọkọ ni ó fi rí oore látọwọ́ ọkọ rẹ̀. Obìnrin míì ń bẹ tó jẹ́ pé oúnjẹ ọmọ ló ní, kò lóúnjẹ ọkọ. Kò lóúnjẹ ọkọ rárá. Báyìí kọ́ dààmú dààbò jù lórí ọkọ rẹ̀ láyé, kó má ṣògùn ní Nàìjíríà kó lọ ọ̀dọ̀ India, kò ní rí oúnjẹ ọwọ́ ọkọ, oúnjẹ ọmọ lórí. Ṣó ti rí báyìí? Bọ́lọ́run ṣe kọ́ tiẹ̀ nìyẹn. Now, ẹ sì rí obìnrin míì, yóò kódà ó lè ní ìkúnlẹ̀ mẹ́sàn-án tàbí ìkúnlẹ̀ 10, ṣùgbọ́n kò ní gbélé ọkùnrin kan dalẹ̀, yóò dàgbé dalẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin míì, ó lè fẹ́yàwó, kódà ó lè fẹ́ mẹ́jọ, ṣùgbọ́n kò sóbìnrin ẹyọ kan tí ó dúró lọ́dọ̀ rẹ̀ títí dalẹ̀. Àǹtí ẹ̀yin náà yẹra yín wò. Torí ẹ̀ la máa fi sọ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pé kó ṣọ́ra sí. Téèyàn bá mọ ọ̀rọ̀ ìpín wa, ìyẹn ìràwọ̀ wa, ó dà gẹ́gẹ́ bí memory card tá a máa ń kìbọ̀ fóònù. Tó bá ti ní virus péré, tí error díẹ̀ bá ti wà ńbẹ̀, á rí i pé gbogbo ohun tá a store sórí ẹ̀ kò ní gbé ohun tá a fẹ́ kó gbé wá mọ́. Bẹ́ẹ̀ náà ni àyànmọ́ àwa ẹ̀dá ènìyàn. Tí ó bá ti jẹ́, ẹlòmíràn máa pé òun ń ṣàdúrà, àdúrà òun ò gbà, òun ń gbààwẹ̀, òun lè rí òkè, òun ṣe kíní kan, òun ṣe nǹkan fine. Ìgbà míì bẹ́ẹ̀ tó jẹ́ pé èèyàn ń jẹ èèwọ̀, èèyàn ò dẹ̀ mọ̀ pé ohun tí ìṣẹ̀dá èèyàn ò fẹ́. Ok, ó fẹ́ mọ̀, àpẹẹrẹ rèé. Ǹjẹ́ o mọ̀ pé ìṣẹ̀dá ẹlòmíì kì í jẹ wàrà? Kò yé ọ. Ìṣẹ̀dá ẹlòmíì kì í mu ẹmu. Ìṣẹ̀dá ẹlòmíì kì í mu ògógóró tó jẹ́ pé tó bá mu, ó lè tibẹ̀ ya wèrè. Tó jẹ́ pé àmọye nǹkan mi, ìwọ ń sọ pé kò sí ohun tó lè ṣe ọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ẹlòmíì bá jẹ àmàlà gbóná, inú ó máa rún ni. Inú yóò máa rún ni. Ìṣẹ̀dá tẹlòmíì nìyẹn, kò fẹ́. Ẹ rí i pé wọ́n sọ fẹ́lòmíì pé tó bá fẹ́ máa gbé o, ẹ̀gbẹ́ odò ni ó máa gbé o, má gbalé sáàrin ọjà o, ẹ̀gbẹ́ òkè ni kó máa gbé o. Ibi tí kádàrá ti ẹ̀ yàn nù, tó fi jẹ́ pé Ọlọ́run ó fi tètè máa gbàdúrà rẹ̀, ibi tí Ọlọ́run tí ẹ̀ yàn mọ́ nìyẹn. Tó ti yé báyìí. So bí ìrìn àjò Títí ẹ ṣe rí nìyẹn. Ẹni wọn jókòó síta mẹ́yìn. Ẹ jókòó lórí ẹni mẹ́yìn. Kí lorúkọ wọn? Alhaji Sọláwọ̀ yọjú sí wọn. Ẹ bèrè àdúgbò wọn àti.
Ọ̀rọ̀ ayé màlẹ́ o.
Ọlọ́run yóò gbàdúrà yín o. Gbogbo wa láàrin àánú gbà ní agbára Ọlọ́run tí wọn ò sì ní sọ̀rọ̀ sí.
Ọ̀rọ̀ ayé màlẹ́.
Báyà bá rí ẹni tí ó béèrè ìbéèrè, ìbéèrè wa ni mo dúró dè.
Bí ìbéèrè tá à ń bá bọ̀ bàbá.
All right, all right, all right.
Ẹ ti ṣàlàyé kí là ń pè ní ìràwọ̀ fún wa.
Naam.
Ẹni tó bá wá dìídì bá rẹ̀ pé ah, ìràwọ̀ tí mi wá gbé wá yìí.
Dr. Lukman Ayádáre Ọlásùnkànmí, bàbá ọgbọ́n, akẹ́dẹ́kúdòdò òwòsàn tó làmìlaka làlújá.
Báwo ló ṣe wá rí? Ọgbọ́n wo la lè dá sí?
Ọjọ́ pẹ́ tó ti ń ṣe bẹbẹ lórí bẹbẹ lúbẹ. Ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tewétegbò yìí, òdúlọ́mọ Àyàndáre kì í ṣàjèjì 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 ṣàjèjì. Àjàgbé láyé, ogun láyé, ayé sì ti dàràgbé. Onírúurú ogun ní ń dojú kọ̀ràn ọmọnìyàn.
Ẹ bá mi kọ béèrè yẹn sínú pépà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣòro tó ní kálukú ń bò bá bí aṣọ rẹ̀ lábẹ́nú. Ká fi lọ̀kọ́sẹ́ sì lè wọ ìṣòro ogun ayé ọmọ bá gbé èèyàn mì.
Pépà nìyí. Báírò nìyẹn.
Àmọ̀lé ọmọ ló ń gbèjà. Gbogbo kan bá dé lórí àkàsọ̀ àti gòkè jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá. Kárìbọ̀sọ̀ ọ̀tán ṣòro lòwe Yorùbá wí. Ọ̀tọ̀ ni ká gbéra nílẹ̀, ká dìde, ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fagbọ́n dùn. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa á, ibẹ̀ lẹnìkan ti ṣe tán àti gbà ọ́. Oko ìṣòro kan ò jìnnà títí tí tọ́nà àbújá rẹ̀ ò sí létílé. Ẹni bá dénú ogun mọ́ra títí ẹ̀ ọba ké gbàjarè níwájú ẹni tó lè gbà ọ́. Òkè ẹrọ̀fọ̀ nìṣòro kì í pẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa, kí ni irúfẹ́ ogun tó dojúkọ? Irú ìṣòro wo ló fẹjú mọ́ ọ kẹ́kẹ́kẹ́? Kò sí tí ò ṣẹlẹ̀ rí láyé. Gbọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ ogun. Ọmọ tó bá sípá léèyàn gbé, ohun tá a bá sọ jáde, òun lèèyàn mọ̀. Àbílẹ̀ ayé ọlẹ́dún níyàn tá a wà yìí kọ́. Ayé irọ́, ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́. Olúwa ò sì dá wa mọ́ ṣòro. Ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀, ènìyàn ní dalúrú pọ̀ mọ́ sàpà. Ọmọ ẹnìkan ń sunkún ìyàgà, ẹnìkan ń sunkún àìrówó ná. Ayé tọ́mọ ẹnìkan ń ṣiṣẹ́ bí erin tí ń jìjà ìlérí. Ilé ayé yìí náà ni ibẹ̀ láti rógun lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbin kìn nínú àìsàn. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Ọlásùnkànmí Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, lọ́jọ́ kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó ṣẹ́kúká, àmì ara lèèyàn kọ́ rí. Àìlákàsí àtàìtètè fura ní jẹ́ kógun àti ìdààmú ọ̀tẹ̀ èèyàn rì. Àmì burúkú ni jàǹkáwọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Ìbẹ̀rẹ̀ ìfàsẹ́yìn ni kò déédéé wáyé. Ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti di àlá lílá tú. Ọ̀pọ̀ ènìyàn nílà wọn kì í kíyèsí ni. Àlágọ̀ lọ̀pọ̀lọpọ̀ àṣà tí kò wá ń dá títí tó gun ayé ó fi ti di àlá bẹ̀rẹ̀. Ìdí abáre tí Dr. Lukman Àyàndáre fi ṣàkójọpọ̀ odidi ìwé ìtumọ̀ àlá. Kí kálukú tó bá ti rà ó lè máa sàmì àlá tó bá lá. Lásán kọ́, ogun ayé ń bẹ, ẹ̀dá òfura ni. Ibì kan ní sì tí í bẹ̀rẹ̀. Àyàndáre ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká máa kíyèsílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí lógun ayé tó dojúkọ tó fẹ́ ṣayé yín di yẹpẹrẹ? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń hàn lọ́dà bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá ti dàgbà la Dr. Lukman Àyàndáre, ó padà gbà pé wé ń bẹ egbòogi pààrùn jẹ́ fún wòsàn wìtìwìtì. Bó sọkọ ọ̀run, bó ṣayọ, gbéra sọmọ wararo, àmúbọ̀ṣẹ́, bó sì ṣe ta ìtajèrè ọjà.
Ogun àtàdágbèsè kó sì ṣe tàtà gbowórá, kà sí Dr. Lukman ọmọ Àyàndáre, onírúurú àìsàn ìdùbúlẹ̀ tó ń ta àìsàn ìnàró ẹbẹdí ọmọ odò àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀‐èdè àgbáyé, rán ni pé wọ́n bó tiẹ̀ lè wá. Bó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́, DHL ó gbé. Bó bá jẹ mọ́ kí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ fẹ̀rẹ̀ kọ́ wá, bàbá ọgbọ́n ọba ọyọ àsìkò nínú àsìkò. Káàkiri àgbáyé lọ́wọ́dá ìwòsàn ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìsẹ́yìn òru ọmọ ẹbẹ dímọ́kọ, ọmọ jọmọ lọ, ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́nbélé, Lukman Àyàndáre Ọlásùnkànmí ọmọ ọ̀dọ̀ àgbà gáyàtà. Bí òjò òun kò lè jọra wọn, ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Ọlásùnkànmí, ọkùnrin ńlá lágbèǹgbèrìgìdì, ọkùnrin dandan tí ìfewéfegbò ṣèwòsàn. Dr. Sheikh Lukman Àyàndáre ní ọkàn sí lónìí fún wòsàn ìbílẹ̀ lórí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé. Ẹni tó mojú ògùn tó lè pa bìnírènù onírọ́ àtàwọn alùjìbìtì ti pọ̀jù nírú àkókò yìí. Olúwa ò ní já ṣìnà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Olú iléeṣẹ́ Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ́ọ̀kọ̀ òdùrú. Láti Kétu ni ẹ ti wọ mọ́tò tí ń lọ ságbègbè Ìgbogbo. Bus stop tó kẹ́yìn ni ẹ ti rèé dúró. Ká ẹ wọ mọ́tò tó ń lọ sí Báyẹ̀kù. Ká ẹ tó dé Báyẹ̀kù, ti sọ ní Emily bus stop, nọ́mbà 53 Emily bus stop kan yìí náà ni kò ní mọ̀ sí mọ̀yà. Ẹni ìrìn àjò bá wá rú lójú, kó pe nọ́mbà wọn wọ̀nyí: 08032983298 tàbí 08089038658. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbé méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán, àjẹbí abínibíni tiwọn bá a bá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kàn sí wọn lórí Facebook, wọ́n fi ìwòsàn rẹ dọ́là. Dr. Lukman Àyàndáre Ọlásùnkànmí lórúkọ wọn, kò jọra wọn, kò papọ̀. Borúkọ ẹnìkan bá tún fẹ́ jọ bẹ́ẹ̀, kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp.
Ẹ kú ìjókòó, àdúrà yẹn ó gbà, ẹ ra àánú gbà. Ìbéèrè tí ń bẹ lọ́wọ́ mi yìí, wọ́n ní ọgbọ́n wo la lè dá sí ìràwọ̀ ìgbà tí ẹ̀dá lógo tí ò gbádùn ìràwọ̀ rẹ̀. Wọ́n ní pé ẹni tó níràwọ̀ tí ò tún ríràwọ̀ rẹ̀ gbádùn, tí nǹkan ò tún jọra wọn sí, pé ọgbọ́n wo la lè dá sí? Ẹ ṣeun. Ọlọ́run ọba tó dá ẹ̀dá ènìyàn, ẹni tó yẹ pé òkèlè àmàlà 2 million ní ó jẹ láyé tí ó fi kú, ó ti kọ́. Ẹni tí ó jẹ òkèlè àmàlà 5 million, ó ti kọ́. Ẹni tí ó jẹ ti 10 million, ó ti kọ́. Kò sí ẹni tí Ọlọ́run ò dá dáadáa. Gbogbo àwọn ẹ̀dá ènìyàn lọ́lọ́run gbà dá dáadáa. Dáradára ni Ọlọ́run dá wa. Ṣùgbọ́n nínú ibi tí Ọlọ́run fi dídáhùn ìràwọ̀ kálukú wa sí ní àsìkò wákàtí 3 tí Ọlọ́run kọ mọ́ gbogbo ẹ̀dá ènìyàn. Ìgbà àárọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Ẹlòmíràn máa wo rẹ̀ yìí pé òun ti ṣàdúrà, òun ti gbààwẹ̀, gbogbo nǹkan ò jọra wọn. God are not to blame. Ọlọ́run mọ ìgbà tí ó rọ̀yàn lọ́rùn tẹ́dá ó fi rí ògo rẹ̀ lò. Ẹlòmíì ń bẹ, ó lè jẹ́ pé ológo àárọ̀ ni. Má kánjú. Torí ọ̀rọ̀ yìí, orú ẹ̀ lọ jáde níbi ìjàrún prógráàmù tí mo ṣe last pé àwọn ìyá kan bí ìbẹ́ta. Ìbẹ́ta tí wọ́n bí obìnrin méjì, ọkùnrin kan. Ṣùgbọ́n bàbá yìí náà Ọlọ́run bò ó láṣìírí lọ́jọ́ ayé rẹ̀, kì í ṣe pé owó rẹ̀ lọ títí. Èyí tó wá jẹ́ ọkùnrin láàrin àwọn ìbẹ́ta yìí, ó ń gbòǹgbẹ ilẹ̀ òyìnbó, ó lóun fẹ́ travel out. Bàbá wa ní kò ní dáa kó dérìn àjò, kò ẹsẹ̀ tó máa sáré wá ṣẹ́ pàpàpà kiri ná. Wọ́n bá ṣẹ́ ọ̀rẹ́ bàbá yìí kan wá ń bẹ, oníṣègùn ni, a máa wálé wọn. Bàbá yìí wá ṣiṣẹ́ ajé lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀, wọ́n ṣe é fọ́mọ yìí.
Ṣùgbọ́n gbà bàbá yìí ń bẹ láyé, bàbá yìí ní máa bá a ṣe sàárà rẹ̀. Bóyá ẹran níbi kíní kan ni bàbá yìí ní sábà máa bọ́mọ rẹ̀ mójútó. Ọmọ ọmọ nǹkan kan. Ìyá rẹ̀ mọ̀ yìí pé bàbá rẹ̀ máa bá a ṣe ìyá gan ò mọ̀. Bàbá oníṣègùn ti kú. Bàbá tiẹ̀ náà ti kú. Ọmọ gan sì jẹ́ni tí kì í wálé. Owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ikàn máa ń jayé kiri ni. Ọmọ yìí ńgbà tí nǹkan wá dàrú, gbogbo bí wọ́n gbé lọ hospital, wọ́n lọ ilé yẹ sọ̀rọ̀ hospital, ẹsẹ̀ ilé ni ẹ fi tọ́, gbogbo bí wọ́n mọ̀ wọ́n gbé dé. Wọ́n tó á débi kan, wọ́n tó sọ pé nǹkan kan ń bẹ nínú ìrìn àjò rẹ̀ pé ìyá sàárà wo ni ẹ̀yin àti bàbá ọmọ yìí máa ń ṣe fún ọmọ yìí? Ibi tí ìyá ẹ ti mẹ́nu bà ọ̀rọ̀ nìyí. Ẹni tó ṣiṣẹ́ ajé fún wọn ti kú. Bàbá rẹ̀ tọ́mọ̀dí rẹ̀, bàbá náà ti kú. Ọmọ ní lórí ìráre. Léyìí tó sì jẹ́ pé àṣẹ láti òde ọ̀run Ọlọ́run kọ ajé mọ́ àwọn ọmọ yìí tẹ́lẹ̀. Àwọn tí wọ́n jẹ́ obìnrin tí wọ́n wá wà ní Nàìjíríà, Ọlọ́run kẹ́ wọn dáadáa, ó kẹ́ wọn dáadáa ni. Ẹ wá wò, àwọn òbí ni wọ́n fa àbúrú sínú ayé ọmọ yìí. Torí ẹ̀ la máa ń sọ, ìwọ tó bá sáré sáré pé ọgbàwẹ̀gbàwẹ̀, Ọlọ́run ọba kì í sọba tí í jẹni gbé o. Má dúró. Ṣùgbọ́n ohun tọ́lọ́run ètì ni pé má sùn. Torí tó bá sùn, wọ́n lè ka ẹ mú o. Àwọn, wọ́n á bá ẹ tó bá ti sùn. O gbọ́dọ̀ sùn. Kó jà fitafita. Ìyá má fọmọ rẹ̀ lẹ̀ o. Àwọn ìyá tí wọ́n fọmọ wọn lẹ̀ lọ́mọ wọn mú kó dín o. Wọ́n ti sùn. Ó sì fẹ́ jẹ wọn mọ́, ó lè jẹ wọn mọ́. Ìyá tọmọ rẹ̀ mú kó dín, ó lè jẹ wọn mọ́. Ìyá tọmọ rẹ̀ tó ti di nǹkan míì kàgbóró. Mo wo prógráàmù kan, wọ́n kọ lórí kínní. Wọ́n kọ kínní yẹn, mo ka kínní yẹn lórí Facebook ni. Wọ́n mú àwọn ọmọkùnrin kan. Ọ̀rọ̀ tó sá jẹmọ́rọ̀ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ni a ní lè sọ̀rọ̀ rẹpẹtẹ lórí ẹ̀. Kí ni mo fẹ́ fàyọ? Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ obìnrin, ẹ kọ́ ọmọ yín lẹ́kọ̀ọ́. Òbí tó bá fẹ́ jẹun ọmọ ní àwọn àgbà àtijọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ mo tẹ̀ ẹ́ rì ni o. Àwọn àgbà àtijọ́ láti kékeré wọn ó ti kọ́ ọmọ wọn lẹ́kọ̀ọ́. Wọn ó ti kọ́ ọmọ wọn pé bálejò bá wọlé, àá dìde. Bágbàlagbà bá ń sọ̀rọ̀, ọmọ kékeré kì í dá sí. Ẹ́ bálejò bá jókòó, àá bomi fún ọmọ ò ti mọ̀ yìí. Bọ́mọ bá fẹ́ sọ̀rọ̀ àṣírí kì í ṣe sojú àlejò. Gbogbo nǹkan wọ̀nyí wọ́n máa fi kọ́ ọmọ. Tí wọ́n bá ń se ọbẹ̀, wọ́n fa ọmọ wọn jókòó. Wọ́n mọ̀gbà wọn ò fi irú sí, wọ́n mọ̀gbà wọn ò fi ẹ̀gúsí sí, wọ́n mọ̀gbà wọn ò fi magí sí. Ẹ sọ ọmọ òun láyé òde òní. Ọbẹ̀ kọrí ni wọ́n ń sè káàkiri. A ní màmá kò nídìí káwọn ò ṣe ẹ̀jàre, Indomie ti wà òkè. Indomie ti wà òkè. Gbogbo òǹbí lọ́fọ̀mọ wọn kàwé. Gbogbo ọmọ kọ́ ló sì yàn rí ìwé. Ẹlòmíì ń bẹ yẹ̀pẹ̀ lásán ní ọ̀tà tí ó fi dájé fún ọmọ lọ́wọ́. Òun làwọn tí wọ́n ń yọ búlọ̀kù yìí. Ẹlòmíì búrẹ́dì ní ọ̀tà yóò sì soríire. Ibi tọ́pọ̀lọpọ̀ ò fi ọkàn sí, ńbẹ̀ lórí wà. Ṣùgbọ́n gbogbo wa àti gbé kádàrá jù sílẹ̀, bẹ́gbẹ́ńdéwé ni kálukú ń ranjú mọ́ lọ́wọ́ yìí. Kí ni bẹ́gbẹ́ńdéwé? Yóò ṣe bọ́ọ̀rẹ́ rẹ̀ tí ń ṣe. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀gbọ́rọ̀ sọkọ rẹ̀ lẹ́nu mọ́nú ilé. Bọ́ọ̀rẹ́ rẹ̀ bá jáde láàárọ̀, ọ̀dàlẹ́ ó tó wọlé lòun náà ṣe. Ọ̀rẹ́ rẹ̀ ní àfa ẹgbẹ́, ọ̀rẹ́ mi ẹ̀ wọ́tọ̀ fáìn tó yìí, wọ́tọ̀ ní pákéjì. Ń fún ọ láwọn bàbá olówó tí wọ́n máa tọ́jú ẹ. Wọ́n sọ fún wọn pé tiẹ̀ bá fẹ́ bàjẹ́ tẹ̀ láwọn ká lọ nìyẹn. Gba àwọn bàbá olówó tó sì mọ irú tí ń bẹ lára wọn, báwọn bá ti yọ fíìsì ajé ara rẹ̀ kòròfo lókù, bọ́dì lásán láyé ọmọ ọ̀pá. Ah, bẹ́ẹ̀ tí wàá fáyìn tó yẹ ẹ̀ ní kíni bẹ́ẹ̀ ṣe ń wò mí yé o, kọ́bọ̀ ò sí o wọ̀nà. Ẹ ṣe òun ò lè mọ ìrìn tó ti rìn. Tó bá mọ ìrìn tó ti rìn, àwọn tí wọ́n yọ fíìsì lára rẹ̀ sọ́mọ̀ wọn ni. Gbogbo wa ayé wo ò ní dàrú o. Ọlọ́run ọba wa tá à ń sìn kì í sọba tí í jẹni gbé. Tá a bá rí oúnjẹ jẹ láàárọ̀, ó lè jẹ́ pọ̀sán lọ́lọ́run kọ́ ọmọ wa. Ká má kanjú, ká má kanjú. Kò sí ohun tá a fẹ́ tọ́lọ́run ò ní ṣe fún wa. Kò sí. Ṣùgbọ́n tí èèyàn bá ti mọ ìṣẹ̀dá rẹ̀, kó mọ èèwọ̀ tó rọ̀ mọ́ àti ohun tó ń gbọ́dọ̀ dún ní mọ́ àti àmì ara. Torí àmì ara ń bẹ o. Àmì ara ẹlòmíì, ẹlòmíì nínú àlá ló wà. Tó bá lálàá, yóò ṣẹ.
Ẹlòmíì sì kẹ̀dẹ̀rẹ́ kò gbọ́dọ̀ sórí àṣejù. Ẹlòmíì sì kẹ̀dẹ̀rẹ́ ó gbọ́dọ̀ máa tún sóore, oore rẹ̀ tún gbọ́dọ̀ pọ̀ jù. Ẹlòmíì kò gbọ́dọ̀ máa bínú. Inú tẹ́lòmíì ń bí òun ní lé oore dànù fẹ́lòmíì. Ẹlòmíì ń bẹ tó bá fẹ́ dáwọ́lé nǹkan kò gbọ́dọ̀ sọ ọ́ jáde pé ah, n bá gbàjọ tí mo fẹ́ gbà lọ́sẹ̀ tí ń bọ̀ yìí, ilẹ̀ ni mò ń lọ fún. Bó ti sọ ọ́ jáde yẹn kò ní rí kíní yẹn rà. Ìṣẹ̀dá ẹlòmíì kì í tú àṣírí rẹ̀ síta. Ẹlòmíì ò sì mọ̀ gbogbo ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀, gbogbo bí ó bá dé. Ẹ sá máa wò mí. Ńlọ́pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ní church. Ẹlòmíì á lóhùn give testimony. Àbí ẹlòmíì á ní wọn á ní kó sọ ọ̀rọ̀ ayé rẹ̀, wo iye etí tó ti gbọ́, wo iye ojú tó wù ọ́, ó léwu. Ó léwu. A kì í máa sọ ọ̀rọ̀ ayé ẹni ní gbangba. Ọlọ́run yóò sá, Ọlọ́run ọba là á máa sọ̀rọ̀ ayé wa lé lọ́wọ́. Òun lọ́ba tó lè bá wa mójútó, ó sì bá wa ṣe ní àṣepé. Ẹ̀yin èèyàn mi, ìwé ìtumọ̀ àlá wà ní títà. A ti ṣe é lófin pé ẹni tó bá ra ìwé yìí, òun ni ó láǹfààní àti lè máa pè wá fún ìbéèrè nípa ìtumọ̀ àlá. 5,000 ni. A ti ṣe promo rẹ̀ sẹ́yìn. Oríṣiríṣi nǹkan àǹfààní ló wà ńbẹ̀. O ò ní kọ́ àwọn mẹ́wọ́n rẹ wá mẹ́gbò wá, 5,000 ni. Tó bá ti sanwó, tàbí ìwé yìí wà ní Báyékù, ó wà ní Emily, ó wà ní community, ó wà ní Bariga, ó wà ní Lẹ́kí, ó wà ní Ìbàdàn lọ́nà méjì, ó wà lábíjan, káàkiri àwọn ibi tí ìwé yìí wà ní 5,000 ni. Ọṣẹ dẹ̀ tún wà tó jẹ́ ọṣẹ àtúndè, èló ni? 5,000 ni. Ó sì gbà para ẹ̀ sí. Tó bá lò, wọ́n gún dúpẹ́ fọlọ́run. A polówó oògùn fún ẹ o. Ṣùgbọ́n ọṣẹ yìí, ó máa ń lé ọwọ́ àwọn ẹ̀mí òkùnkùn, yìí máa lè dànù kúrò lára ni. Ohun tó wà fún nìyí. Yóò jẹ́ pé gbogbo nǹkan yẹn, èso oògùn owó kan, èmi ẹ ṣe é fún yàn. Yóò jẹ́ kí gbogbo nǹkan yẹn kó máa lọ ní gbẹdẹmukẹ. So bó ṣe jẹ́ ni. A kì í bá a mọ̀, ẹ fẹ́ tọ́jú ara ni. Bóyá nípa àwáàrí oyún àbí ìdádúró nǹkan oṣù ségesège àbí àrùn ara, ẹ bá pè wá, á ràn yín lọ́wọ́ lórí ẹ̀. Àbẹ wá nídìí ètò àdúrà pé ká ṣàdúrà fún yín. Ah, kí ló dé? Àwọn àfọ́ òdodo wọ́n wà nílẹ̀, ká ṣàdúrà fún yín. Iye ọjọ́ yòówù torí ìgbà wá, àwọn èèyàn wà tí wọ́n bẹ̀ lọ́hùn fún yín. Àwa kì í fi tẹ̀sí sí o. Irú ẹlẹ́sìn yòówù tó jẹ́, á dá lóhùn o. Torí pé ní General Hospital, wọn ì béèrè lọ́wọ́ èèyàn pé ẹjọ́ ń jẹ́ Muslim ní, ẹjọ́ ń jẹ́ Christian ní. Tó bá wà pé tẹlẹ́sìn bá ní gbàbí tó bá fẹ́ gbà lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tọ̀dọ̀ tiwa ṣe rí, mo ti ṣàlàyé fún yín. Àwa kì í fi tẹ̀sí sí. Ẹlẹ́sìn yòówù tó bá wá, á dá lóhùn. A sì ní gbè lẹ́yìn kan fún kan. Wọ́n á fẹ́ béèrè lọ́rọ̀ ọ̀rọ̀ ara rẹ nípa ẹjọ́ sà. Mo fẹ́ sọ́nà ni, mo fẹ́ mọ̀ràwọ̀ mi ni, mo fẹ́ mọ báyìí ni. Àwa máa gbowó, ó sanwó, ó bá ti sanwó, bọ́nà rẹ bá jí, àkáǹtì ló sanwó sí. Bọ́nà rẹ ò bá jí, tó bá wù ọkọ̀ yọjú sí mi, yọjú orí WhatsApp, máa dá ẹ lóhùn, wọ́n ó sì gbádùn ara rẹ. Ọlọ́run yóò gbàdúrà yín o. Ẹ̀yin tá ń béèrè lọ́wọ́ mi pé ẹ̀ ń rí gbogbo àwọn nǹkan tá à ń kọ pé lọ́dọ̀ woman kan, Madam Mujidat Balógun. Bẹ́ẹ̀ ni, ẹni yẹn wà lára àwọn admin group yẹn. Sótìyé, ó wà lára, ó wá ń share rẹ̀ láti inú group yìí síbẹ̀ pé kó lè jẹ́ àǹfààní fáwọn, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti pè wá pé ẹjọ́ ta lẹ́ni yìí o, àdẹ̀ wá ń ṣàlàyé fún ọ pé tó ẹni yẹn jẹ́ kan lára admin group yìí, òun ló fi jẹ́ pé ó fi ní àǹfààní àti lè máa share rẹ̀ síbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run yóò gbàdúrà yín o, ẹ rà àánú gbà o, tí yóò ní ṣòro ṣe ọlá ànábì. Kò sígbà tẹ́ ẹ bá pè wá tá à ní dá yín lóhùn, ọ̀rọ̀ yín ó dayọ̀, ẹ rà àánú gbà o, ire o.